Ojúmọ́ ire ló mọ́ mi lónìí o, èmi Wúrà Ọlá.
Ojúmọ́ owó, ojúmọ́ ọrọ̀. Bẹ́wúrẹ́ ilé yín bá jíire, àgúnlá. Bágùntàn ilé yín ò bá sì jíire, àgùntẹ̀tẹ̀. Bẹ́ẹ̀mi Wúrà Ọlá bá ti jíire, àbùṣebùṣe.
Mo wá ń jáde lọ láàárọ̀ yìí o, àti jíjẹ àti mímu mi ni mò ń bá lọ, kí n mọ́ pàdé ní tí ó jẹ mí o.
Àṣẹ.
Kí n tiẹ̀? Mo ní kí n tiẹ̀ tó ń bá mi ṣàṣẹ.
Ìyá wa, ara ni mí, ẹ sì ń fìyà jẹ mí. Ó ti tó bí ọjọ́ 3 nísìnyí ẹ sì fún mi lóúnjẹ. Mo wá ní kí n ṣàṣẹ torí tẹ bá róúnjẹ jẹ ẹ fẹ́ mi náà.
Kẹ́nu rẹ sọ̀hún. Ẹnu rẹ mọ̀ gbọ̀rọ̀ o. Ń dáná ojúkòrò ìpojúkòrò jẹ.
Yíra padà.
Ẹ má bínú ìyá wa, láti bí ọjọ́ 3 nísìnyí ẹ fún mi lóúnjẹ jẹ. Kásì tó ṣe dúpẹ́ tí mú mi ti mọ́ mú mi rìn kiri. Ìgbà ayé mi gan ìrìn kiri tó báyìí. Bójú bá rọ̀ ẹ̀ ní mú mi jáde níbi tí ń wẹ̀, níbi tí ń fomi òjò kẹnu, àfinú òrùn ẹni. Ẹ mọ̀ mú mi rìn kiri, àránú mi kígbe ẹ fún mi lóúnjẹ, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pa mí.
Ọ padà kú náà ni, bẹ́ẹ̀ mo wí. Àbó rí nǹkan, ṣé ọ̀rọ̀ tọ́ sí ọ lẹ́nu ni? Sọ̀rọ̀ tí ọgbẹ́ ọkàn tó dá sí ńlá ni ọ wá pé mò ń febi pọ̀. Kí ni ó pọ̀ gan bí ìṣebi? Ẹ̀yìn mo tiẹ̀ sì ń fún ọ lóúnjẹ ńgbò bá wùn mí ọmọ dúpẹ́ ń dáná fẹ́yìntọ́ wá ṣe yìí. Odindi ọ̀sẹ̀ 2 ńlẹ̀ yìí, ọ̀ ní fẹnu kó oúnjẹ, ọ̀ sì ní fẹnu kan mímu.